Welcome to iSyn TV. Please like, share, comment, and subscribe. Thanks for watching.
Ẹ̀yin èèyàn wa, ẹ mọ̀ tó káàbọ̀ sórí ìkànnì iSyn TV o. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, wọ́n ti fọwọ́ òfin mú Obi of Lagos. Ẹ rántí pé ìròyìn tá a mú wá lánàá ni a sọ wípé ìjọba ìpínlẹ̀ Èkó sọ wípé kò sí ní tó jọ ọ́, pé ọ̀rọ̀ rándanràndan ni, pé kò dẹ̀ ṣe gbọ́ létí, wípé torí pé ilẹ̀ Odùduwà ní ìpínlẹ̀ Èkó, Èkó náà ń pè bí. Bẹ́ẹ̀ ni iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, wọ́n sì ti fi ọwọ́ òfin mú ọkùnrin yìí tó pe rẹ̀ ní Obi of Lagos, tó fẹ́ máa kọ́ ààfin sí ìpínlẹ̀ Èkó, tó tún fẹ́ kọ́ àwọn shopping mall, kọ́ gbogbo ẹ̀, wípé àwọn ò mú ṣe ààfin àwọn, àwọn sì máa gba àwọn ọmọ Ìgbò tó bá wà, tó bá ń dé láti ìlú wọn sí ìpínlẹ̀ Èkó. Láti ibẹ̀ náà làwọn sì ti máa ṣèjọba wọn, làwọn máa pa àṣẹ o, àṣẹ ó sì máa lọ kárakára. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ti wá sọ̀rọ̀ wípé tó kò ṣeé ṣe o, kò ṣeé ṣe. Ṣé Yorùbá bọ̀, wọ́n ní àyè gbèkúlù ọ̀dàn, ó fẹ́ mọ́ nípọn láyà bí ìrá. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, àyè gba tápà, ó sì ń kọ́lé ìgúnnu. Wọ́n ní bẹ́ẹ̀ lọ̀rọ̀ àwọn ọmọ Ìgbò yìí ṣe jẹ́ o. Ẹ rántí pé àwọn ìròyìn tá a ti mú wá náà, wọ́n lé wọn ní Ghana, wọ́n lé wọn ní Pakistan, wọ́n lé wọn ní South Africa, wọ́n ti lé wọn káàkiri gbogbo orílẹ̀-èdè àgbáńlá ayé báyìí o, torí wípé ìwà wípé ká máa fẹ́ gbalẹ̀ lọ́wọ́ onílẹ̀, ká fẹ́ máa gbalẹ̀ lọ́wọ́ onílé náà ló kún ọwọ́ àwọn ará bí. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, wọ́n wá fọwọ́ òfin mú. Ẹ jẹ́ n kà á o. Wọ́n ní the Lagos State Police Command has arrested 65 years old man Chibike Azubike for allegedly parading himself as Obi of Lagos. He was apprehended along three alleged accomplices while attempting to stage an unlawful unveiling ceremony. The arrest come against the backdrop of growing ethnic tension, particularly among the youth on various social media platforms who exchange banter over Azubike planned installation. Ṣé wàá gbọ́, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, wọ́n ti wá ní tó kó wá wí tẹnu ẹ̀ ní ibi tí wọ́n fi pamọ́ sí, pé kó wá wí tẹnu ẹ̀ o. Bẹ́ẹ̀ ni wọ́n sọ àtàwọn yòókù náà tí wọ́n mú. Kí lọkùnrin yìí ṣe ni wípé owó rọ̀gùnrọ̀gùn kan ni wọ́n ti yà sọ́tọ̀ tó ń lọ bíi 1.5 billion nígbà wọ́n fẹ́ fi kọ́ palace Obi ní ọjọ́ tó sì fẹ́ ṣe kinní gangan ní ọjọ́ Sátidé tí í ṣe ọjọ́ 13 oṣù kẹsàn-án ọdún 2025 ní Apple Hall ní Àmúwò Ọ̀dọ̀fin nípínlẹ̀ Èkó. Ibẹ̀ ni o gbogbo ìṣẹ̀lẹ̀ náà yóò ti wáyé. Ṣùgbọ́n ní báyìí o, kò sí ní tó jọ mọ́, torí ìjọba ìpínlẹ̀ Èkó àti iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, wọ́n ti wá jáde tán pé kò sí ní tó jọ rárá rárá, kò sí ní tó jọ o, kò sí ní tó jọ. Bẹ́ẹ̀ ni wọ́n sì sọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti wá yin gómìnà àti iléeṣẹ́ ọlọ́pàá tó jẹ́ ọmọ bíbí, àwọn ọmọ bíbí ìpínlẹ̀ Èkó àtàwọn ọmọ Oòduà lápapọ̀, tí wọ́n sọ pé gómìnà àti iléeṣẹ́ ọlọ́pàá, eléyìí tẹ́ ẹ ṣe yìí, ó dáa pọ̀, torí wípé tẹ́ ẹ bá ti gbà wọ́n láàyè, tẹ́ ẹ fún wọn lẹ́sẹ̀ kan, ẹsẹ̀ méjèèjì ni wọ́n padà gbà lọ o. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ àwọn aráabí ṣe jẹ́. Ìdí nìyẹn tí gbogbo èèyàn ti wá ń sọ wípé ó tó gẹ́ o, kí gómìnà tètè máa dá wọn lọ́wọ́ kọ́, kí wọ́n má lọ fi irú àwọn ìṣẹ̀lẹ̀ báyìí ká má fi gba ilẹ̀ gba ìlú mọ́ wọn lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ tiẹ̀ sọ nínú comment section, wọ́n ní ìwà táwọn ọmọ Ìgbò ń wù, wọ́n ní kò yàtọ̀ sí tàwọn Fúlàní. Ẹ gbọ́ sí lóòótọ́ ni? Ẹ má fèrò tí yín sí comment section. Wọ́n ní nǹkan tó ti ń ṣe gan wípé ìwà wọn àtàwọn Fúlàní, pé ìwà wọn jọjọra náà ni, pé bákan náà ni ìwà wọn ṣe rí. Tó lábala ǹjẹ́ ẹ ti gbọ́ kejì náà ni pé àwọn ọba ti ń jáde tán ò lórí ọ̀rọ̀ Sunday Ìgbòho tá a mọ̀ sí Ìgbòho ṣàwó bàbá dámì. Gbogbo wọn sì ti ń jáde tán. Kí wàá ló ṣẹlẹ̀ gan-an? Kí làwọn ọba ń sọ? Kí làwọn èèyàn ń sọ? Kí làwọn ìjòyè ń sọ? Òun náà mú ní ẹ wá gbọ́. Ẹ já farabalẹ̀ ká sáré gbọ́ nǹkan tí bàbá ìsọ̀nà ká tó tó máa tẹ̀síwájú.
Òwò ẹrú Ọ̀yọ́ ni the first Ọ̀yọ́ empire. Àwọn Ọ̀yọ́ gangan òní wọ́n bẹ̀rẹ̀ sí ní ta Yorùbá fún ẹrú fáwọn òyìnbó. Àwọn ni wọ́n sọ òwò ẹrú tí wọ́n ń ta Yorùbá fáwọn òyìnbó. Ó ní torí pé àwọn ló ń ran òyìnbó lọ láti máa rí ẹrú ní òyìnbó fi gbé wọn sókè láti fi wọ́n ṣe political leader. Wọ́n ní náà yìí pamọ́lẹ̀. Nǹkan àkọ́kọ́ tẹ́mi rò pé kí Ọ̀wọ́ Adé kọ́kọ́ ṣe, kábíyèsí ní pàtó ni pé ìṣọ̀kan àti ìrẹ́pọ̀ àti àṣeyọrí Yorùbá bí ẹ kó máa lé sí, torí tí Ọ̀ọ̀ni Ọ̀jájá lé nìyẹn. Ọ̀ọ̀ni establish kankan tí ọba kan ò tí ṣe lè Yorùbá síjú adégun ò ṣe. Àwọn ọba tí ó ti jẹ́ kó tó di pé ó jẹ́gun ò ṣe. Ó rí pé òun mú gbogbo Yorùbá kó di ọ̀kan. Mo bá kiri kan nígbà tí mo ṣe fáìndì mi pé Ọ̀ọ̀ni tún dá ilé iṣẹ́ sílẹ̀ sí àwọn state míì tí kìí ṣe Ilé Ifẹ̀. Wọ́n ló dá kan lẹ̀ sọ́tún Èkìtì, wọ́n ló dá lẹ̀ sàdó Èkìtì, wọ́n ló dá lẹ̀ sí Ìjẹ̀ṣà, wọ́n ló dá lẹ̀ sí kódà nílùú Ìṣẹ̀kírì níbi ló tó dá lẹ̀ síbẹ̀.
Ọ̀ní ló jẹ́ kí ọba Ìṣẹ̀kírì ó sọ, gbogbo Ìṣẹ̀kírì sọ pé Yorùbá làwọn, àwọn fọwọ́ ẹ̀ sọ̀yà. So tẹ́nìkan bá ń wá ìrẹ́pọ̀, ẹ dákun, kí olóyè ìlú Ọ̀yọ́ kọ́ ni Ọ̀ní? Bẹ́ẹ̀ ni gbogbo Yorùbá sì ló ní ìgbàgbọ́ pé orísun ilẹ̀ Yorùbá, orísun ilẹ̀ Yorùbá, Ifẹ̀ ni. Nínú òkàtà àsìmọ̀ náà, a mọ̀ pé Aláàfin tìlú Ọ̀yọ́ tí wọ́n ń sọ yìí náà, láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ọmọ Oòduà ní Ifẹ̀ ló náà ti jáde kúrò wá. Ṣé èèyàn lágbára kójú lé bàbá ẹ̀ lọ ni?
Láíláí.
Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọ̀jájá o, Ọ̀ní, nítorí pé ọba ni lóòótọ́. Ó ṣe kinní kan tó yà mí lẹ́nu.
Kí ló ṣe?
Káwọn èèyàn tó tiẹ̀ máa sọ fún pé ẹ má sọ̀rọ̀ mọ́, ẹ má dá lóhùn, ló fúnra rẹ̀ ni ò ti Dáhùn.
dáhùn.
Ṣẹlẹ̀ nígbà òwò ẹrú, Ọ̀yọ́ ni the first Ọ̀yọ́ empire. Àwọn Ọ̀yọ́ gangan òní wọ́n bẹ̀rẹ̀ sí ní ta Yorùbá fún ẹrú fáwọn òyìnbó. Àwọn ni wọ́n ṣòwò ẹrú tí wọ́n ta Yorùbá fáwọn òyìnbó. Ó ní torí pé àwọn ló ń ran òyìnbó lọ láti máa rí ẹrú ní òyìnbó fi gbé wọn sókè láti fi wọ́n ṣe political leader. Bẹ́ẹ̀ tí ní ìtàn Yorùbá, a mọ̀ pé gbogbo wa, Ilé Ifẹ̀ láti wá. Kí ló dé tí Benin gbà pé Ilé Ifẹ̀ ló ti wá? Tọ́gbà Benin bí pé lótìtọ́ lódodo, Ilé Ifẹ̀ ní orírun.
Ilé Ifẹ̀.
So kí alóde táwa Yorùbá tá jẹ́ Yorùbá, àsìkò yìí la fẹ́ máa bára wa sọ̀tà. Ṣùgbọ́n ọ̀rọ̀ yóò yà mí lẹ́nu o. I'm sorry to say, and I don't have apology for that. Ó dà pé ọ̀rẹ́ lòun àti ọba Oníwò of Ìwó, Rasidi Àbíkẹ́ pé ó dà pé ọ̀rẹ́ ni wọ́n sẹ́mọ̀ olùkọ́.
Oníwò.
Ìgbòho sà, you are welcome, káàbọ̀. Láti ìgbà tó ti rìn káàkiri yìí, ọjọ́ wo lọ́lọ́pàá dádúrà àbí sójà sọ pé bolo lọ?
Kò sí.
Ọjọ́ wo ló ti fún ní embarrassment kan rí?
Irọ́ wọn.
Àbí ìròyìn ògbé pé wà láàfin báyìí, wà láàfin báyìí?
Ìròyìn gbé.
Ṣé tíjọba bá fẹ́ mú ìyàmú ni wọ́n gùn, ṣé kò lè wà ní ààfin ewu ìwé ọdún Adó Èkìtì kí wọ́n dẹ̀ barricade ta kí wọ́n gbé?
Bẹ́ẹ̀ni.
Ibi Sunday Igboho pààyàn pé lórí Yorùbá Nation. Sunday Igboho declare Monday àbí Tuesday ní mọ́jáde nílẹ̀ Yorùbá. Sunday Igboho set up militant tó ń pààyàn. That is why bá rí Yorùbá tí ò ní ọpọlọ tọpọlọ rẹ̀ pé tó ń compare Sunday Igboho pẹ̀lú Nnamdi Kanu, máa lórí wọn ò pé wọ́n ya wèrè.
Wọ́n sínwín.
Wọ́n síwìn because wọn ò bára wọn mú in any way. Let's forget about Sunday Igboho background. Everybody ló ní background tiẹ̀. I told him openly in one of my interview pé if you want to think about how you become somebody, bó ṣe jẹ́ èèyàn, àwọn èèyàn ò ní dá sí ẹ. But a rí kò jalè rí o, ẹ mọ́ tó mi scott mi o, torí ẹ̀yìn èèyàn lé. Tẹ̀sán ni pé ọba Ó sọ pé ó jalè rí, torí òun gan fúnra rẹ̀ ó sọ pé ẹ̀yin olóṣèlú bá wà lẹ̀ ń lò.
Wọ́n lè sọ pé kò tún mọ ohun tó ṣe.
Ẹ̀yin àwa là ń jà fún yín, àwa là bá ṣe gbogbo tẹ́ ẹ fẹ́ kiri kan.
A tún máa dáko olóṣèlú tó ti ṣe.
Good, but this time around, ó fúnra rẹ̀ jókòó pé ó tásìkò, mi ò ṣe jàǹdùkú, mi ò ṣe kankan mọ́. Gbogbo owó tó lẹ̀ rí yẹn, ó lóun fẹ́ fi ṣe tó dáa. Now, kò sí similarity láàrin òun àti Kanu. Mo dẹ̀ wọ́n mẹ́mbà yẹn, mo dẹ̀ dúpẹ́ pé òun náà take to it pé má ẹ fà grant ẹni tàbí kò rí fáwọn rẹ̀ sí pé ìwà àti Kanu jẹ jìjàgbara mọ́.
Irọ́.
Bẹ́ẹ̀ ṣe jọ ṣe, ó yàtọ̀ síra yín. One, ẹ jẹ́ mú ní kọ̀ọ̀kan on security matter, kò life yóò wá security threat. The only thing tẹ́lẹ̀ wà fẹ́ Sunday Igboho àṣà now tí Tinubu wà bẹ́ẹ̀, ọ̀rọ̀ Yorùbá Nation, ẹ jẹ́ ká, mi ò sọ pé ká mọ́ pọ̀ sú ẹ̀ bẹ̀tẹ̀, àmọ́ jẹ́ ká gbé lórí tẹ́lẹ̀ pé a demonstrate, a pariwo, a ṣe kiri kan, because àwọn ilẹ̀ Haúsá, ilẹ̀ Haúsá, mo dúpẹ́ pé Yorùbá, mo sọ lẹ́kìn fẹ́ sọ̀rọ̀ yìí síta, Yorùbá tó bá ní ọpọlọ wọn tẹ̀lé mi. A ti ń sọ Yorùbá, a ti ń sọ àwọn Haúsá di ẹ̀yà ẹlẹ́ẹ̀kejì ní Nàìjíríà báyìí.
Kò yé mi ẹ̀yìn.
Wọ́n ti bọ́ sí ipò kejì ní Nàìjíríà báyìí.
Ah, ipò kelo náà wà tẹ́lẹ̀?
Ipò kìíní tó tún ju ipò kìíní lọ. Ẹ mọ̀ pé kò tó sí ní ipò kìíní. Tí ẹ bá rí mọ́là tó ṣe bàtà àbí tó ṣe súnmẹ́ka ní ayé ìgbà táwùsá wà lórí oyè, tó kó ọ̀bẹ kó àdá lọ́wọ́, ọlọ́pàá Yorùbá ó mú ìwọ Yorùbá tó mú kan lọ́wọ́, wọ́n sì fi mọ́là lẹ̀. Mọ́là á sọ fún ẹ pé I go talk to Buhari now, yóò dẹ̀ sọ fún Buhari náà ló sọ yẹn, yóò pe Aso Rock, Aso Rock tó dẹ̀ dá lò. Ṣùgbọ́n nísìnyí ń táwa Yorùbá òrò tí mo sọ pé Àṣìṣe wà nílẹ̀ Yorùbá.
Tó ẹ káàbọ̀ padà. Ọ̀rọ̀ ńlá, ọ̀rọ̀ ńlá, ọ̀rọ̀ ńlá, ọ̀rọ̀ ńlá, ọ̀rọ̀ ńlá náà lẹ ti gbọ́ yẹn. Èmi á sì máa ń wí ní gbogbo ìgbà pé kálàáfíà ó jọba, kálàáfíà kó jọba, kí ìṣọ̀kan náà ni ìṣọ̀kan. Tá a bá ti jẹ́ kí ìṣọ̀kan wà láàrin gbogbo wa, kò ní sẹ́lẹ̀yàmẹ̀yà, kò ní sí ìwọ ìwọ èmi jọ ìwọ òjù mí, kò ní sírú ẹ̀ mọ́. Ṣùgbọ́n níbi tí ò bá ti sífẹ̀ẹ́, tí ò ti síṣọ̀kan, ibẹ̀ náà ní kálukú ti máa sọ oríṣiríṣi. Àwọn Ẹ̀gbá wọ́n mọ̀ láwọn ò kí ń ṣọ̀yọ́, àwọn Èkìtì wọ́n láwọn ò kí ń ṣọ̀yọ́, àwọn Ọ̀ṣun ńkọ́, Ìjẹ̀ṣà ńkọ́, àwọn Òkun ńkọ́, àwọn Ìgbómìnà. Kálukú á máa yọrẹ ẹ̀ náà ni pé àwọn ò sára wọn o, torí pé kò sífẹ̀ẹ́. Tífẹ̀ẹ́ bá ti wà, ẹjá náwó ọ̀fẹ́. Kí ló dé tá a fẹ́ náwó ọ̀fẹ́? Àá ṣé bí Yorùbá bọ̀ wọ́n lájí ṣe bí Ọ̀yọ́ láàrin ẹ̀yìn Ọ̀yọ́, ẹ nawọ́ ọ̀fẹ́ síta kí gbogbo èèyàn kó lè tẹ́wọ́ gbà yín o. Àwa ò bá tìjà wá, ṣùgbọ́n kálàáfíà ò lè jọba náà ló jẹ wá lógún lórí ìkànnì iSyn TV yìí náà ni. Ẹ jọ̀ọ́, ẹ mọ̀ bá like, ẹ mọ̀ share, ẹ mọ̀ pín, ẹ jẹ́ kó máa lọ káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé. Ẹ ṣé ní gbogbo ibikíbi tẹ́ ẹ ti ń wo ètò wa lórí ìkànnì iSyn TV. Ẹ jọ̀ọ́, ẹ mọ̀ like, ẹ mọ̀ share, ẹ mọ̀ pín, ẹ jẹ́ kó máa lọ fà káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé. Ẹ ṣé o tẹ́ ń tẹ́tí sí wa ní gbogbo ìgbà. iSyn TV yín náà lélẹ́yìí. Ẹ ṣé.
Please like, share, comment, and subscribe. Thanks for watching.